Ìjọba bá ti ṣe nǹkan fún wa, àwọn ará àdúgbò ló kù tá mọ̀ tún ṣe.
Ọ̀dọ́ pín sí. Àwọn ọ̀dọ́ kan wà láti máa bà nǹkan jẹ́, àwọn kan sì wà láti máa ṣàtúnṣe nǹkan. Ṣùgbọ́n.
A kí gbogbo wa níbikíbi tí a ti ń wò wá. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ kan tí wọ́n ń tún òpópónà àdúgbò wọn ṣe nígbà tí wọ́n rí pé ọ̀nà náà ti ń bàjẹ́. Ní èní bákan náà, ọ̀rọ̀ tá a ṣẹlẹ̀ níjọ́ yẹn, ọ̀rọ̀ yẹn wú àwọn kan ní orí. Ní táwọn ọ̀dọ́ kan ṣe, ó wú àwọn ọ̀dọ́ kan ní orí. Wọ́n sì ní tó bá wá rí bẹ́ẹ̀, àfi dandan lá káwọn náà ó mú àpẹẹrẹ dáadáa, káwọn náà bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Àwọn ọ̀dọ́ kan tún kóra wọn jọ. Ibi tẹ́ ń wò yìí, ibẹ̀ ni òpópónà tó wá láti oríta Ìjàdó Road, ọ̀nà Ìjàdó tó fi dé oríta Yídì lọ́hùn ní ọ̀nà tẹ́ ń wò yìí. Ní òpópónà tí ó lọ sí hòtẹ́ẹ̀lì kan tí a mọ̀ sí Josco, gbogbo wa náà ni a mọ̀ bẹ́ẹ̀. A rí i pé àwọn ọ̀nà yìí, ọ̀nà tí ìjọba dà fún wa ni, ọ̀nà sì jẹ́ ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ tí wọ́n máa ń tọ̀ dáadáa. Ìdí lẹ́yìn a wá rí i pé wọ́n rí i pé ọ̀nà yìí ó ti ń bàjẹ́, wọ́n wá ní pé káwọn ṣe àtúnṣe rẹ̀. Àwọn ọ̀dọ́ wọ̀nyí wọn dúró de kí ìjọba kan dé kó tó wá bá wọn ṣe ọ̀nà àwọn. Ní tí agbára wọn ká fún ìlọsíwájú ìlú ni àwọn ń ṣe. Irú àwọn ọ̀dọ́ báyìí ni a fẹ́ kí ó wà láwùjọ wa. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú àwọn tó bá wa sọ̀rọ̀ nínú wọn.
Yes sir, ẹ káàárọ̀ sir. Orúkọ tèmi ni Ọládìméjì Akeem. Àwa youth Òkè Bọ́là la kóra wa jọ, a wò pé iṣẹ́ ìjọba ó ní láti mọ̀ ní tẹ̀síwájú. Ẹ sì mọ̀ pé ní orílẹ̀-èdè tá a wà yìí, méjì lọ̀dọ́ pín sí. Àwọn ọ̀dọ́ kan wà láti máa bà nǹkan jẹ́, àwọn kan sì wà láti máa ṣàtúnṣe nǹkan. Ṣùgbọ́n ẹnu ò ṣe é sọ bí ó ṣe ká fi ìwà ara wa ṣàpèjúwe irú ẹ̀dọ́ tá a bá jẹ́. Lára ọ̀dọ́ tá a wà, àwọn ara àpèjúwe rẹ̀ lẹ́ ń rí yìí. A rí pé àwọn ọ̀nà tí ìjọba ṣe fún wa, wọ́n ti ń bàjẹ́. So a need láti máa ṣe àtúnṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan níbẹ̀. So ara rẹ̀ ni iṣẹ́ tí Ọlọ́run yàn fún wa pé ká ṣe òun lélẹ̀ báyìí. So ara rẹ̀ la lè báyìí sìn, à ń bẹ ní lọ́wọ́ báyìí, àwọn àgbààgbà kan tí ń ṣe ìyọ̀ǹda fún wa bí agbára ṣe ká àti bí ó ṣe mọ láti mọ fún wa ní àwọn kan, adáhùn tí ń fún wa ní cement, adáhùn tó ń donate àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn fún wa. So àwọn náà sì ready láti fi ara wa kalẹ̀ láti ṣe àtúnṣe àwọn ojú ọ̀nà.
Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe wọ̀nyí, ṣé àwọn kan náà ń fún yín lówó ni àbẹ́ ń dáwọ́ ara yín?
Àwa kan ń dáwó láàrin ara wa, a kọ́kọ́ dáwó láàrin ara wa ná. So owó tí a dá kò tó lẹ́yìn àwọn àgbàlagbà kọ̀ọ̀kan tá a tẹ̀ sí. Lára àwọn àgbà tí.
Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ kí láfikún tá a sì tún ń béèrè ìrànlọ́wọ́ sí i. Nítorí ẹni bá rí i pé láti ìgbà tí ń bá wa bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ rí i pé ẹ bá wa ní Òkè Bọ́là níwájú ń bẹ̀rẹ̀ tí a ti bẹ̀rẹ̀ rẹ̀. Bẹ̀rẹ̀ lábala àwa rí i pé iṣẹ́ àwọn gbọ́dọ̀ dúró ń bẹ̀, nítorí pé tọ́lẹ̀ ìjọba bá ṣe kẹ́ fún ẹ tó ìbá mójútó yóò mọ̀ bàjẹ́ lọ́nà ni. Àwa tẹ̀ sáwọn àgbàlagbà ní àdúgbò bí ara wọn ní àwọn bàbá wa Ẹnjìnìà Àdìgún, àwọn náà jẹ́ àwọn tó support wa gan, àwọn náà fún wa ní full support pé ká mọ̀ go ahead. Bàbá wa Ọ̀pájé wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà bámbámbá, àti bàbá Josco náà, gbogbo wọn ni àwọn àgbàlagbà ládùúgbò ni wọ́n sá fún wa ní tí wọ́n donate fún wa kún owó tí àwọn ọ̀dọ́ táwa náà dá. Tá a tó ń fi àsìkò yóò rọ gbogbo ọmọ Èjìgbò lápapọ̀ nílé lóko àti lẹ́yìn odi láti jẹ́ kí wọ́n tó mọ̀ bá wa náwó sí bí ìlọsíwájú ìlú Èjìgbò bí ó ṣe ní di ọ̀làdé wáyà sẹ́yìn ní gbogbo nǹkan tí à ń tọrọ fún ọmọ Èjìgbò nílé lóko àti lábìjẹ ni àti gbogbo ẹ̀ ní kí wọ́n á náà orí nǹkan tí àwọn ọ̀dọ́ kan tá a kóra wa gbìmọ̀ jọ tí à ń ṣe. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Yes sir.
Jib Àyànwẹ̀sọ̀ aka Olóyè. À ń ṣe àdúgbò wa Òkè Bọ́là mọ́ lọ́nà oko lọ́nà ìjọ school ní Yídì. Gbogbo àwa boys àdúgbò a ronú wípé nǹkan tíjọba ṣe fún wa kó lè bá mọ tẹ̀síwájú kó mọ́ bàjẹ́, torí tíjọba bá ti ṣe nǹkan fún wa, àwa ará àdúgbò ló kù tá mọ̀ tún ṣe. Ẹ dákun gbogbo ẹ̀yin ọmọ Èjìgbò náà, abẹ̀yìn ẹ̀yin ará àdúgbò kọ̀ọ̀kan. Tẹ́ bá rí pé ibi tó bá ṣe kíní ẹ̀yin boys àdúgbò, kò ṣe pé bóyá ìjà la fẹ́ fi tún ìlú ṣe, gíràn kọ́ la fẹ́ fi tún ìlú ṣe. Ẹ dákun, abẹ̀yìn, ẹ jẹ́ kí a tún àdúgbò wa ṣe, kádùgbò wa mọ́ bàjẹ́, kó orúkọ wa náà mọ́ bàjẹ́. Èjìgbò kò ní bàjẹ́ o, Èjìgbò ní dàrú, ọlá láhàúlà.
Ṣé tí àwọn àdúgbò kan tán bá wà tí wọ́n lówó láti lè fi tún àdúgbò wọn ṣe, ǹjẹ́ ẹ̀yin lè lọ láti lọ tún àdúgbò wọn ṣe?
Tí a tún fẹ́ rọ àwọn ọmọ Èjìgbò náà, torí ẹ̀rù ń bà wá náà láti wọ àdúgbò míì, pé torí àwọn ibòmíì ń bẹ tó jẹ́ Títì àtòrí ó wù wá ká ṣe títì tá à ń ṣe lọ yìí, ká ṣe dé roundabout gbọ̀n, pé gbogbo ibi tó bá dí ká ṣe dé roundabout, wọ́n mọ̀ wípé àwọn ọmọ Òkè Bọ́là ò ní wọ́n ṣe eléyìí náà. Ṣùgbọ́n àti dé inú àdúgbò mi, ẹ̀rù ń bà pẹ̀lú àwọn boys. Ẹ dákun, àdúgbò tá a bá dé, káwọn ọmọ àdúgbò kí wọ́n fi ọwọ́ wẹwọ́ pẹ̀lú wa.
Ẹ tó bá wù wá àdúgbò kan láti bá yín sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ tún àdúgbò wọn ṣe, nígbà wo ni wọ́n lè pè yín sí?
Kò sí nọ́mbà tí wọ́n lè pè wá sí.
Nọ́mbà wà.
Nọ́mbà wà. Tí wọ́n bá pè wá sí nọ́mbà ọ̀gá wa, 08160902133.
Ẹ bá tún pè lẹ́ẹ̀kan sí.
08160902133. Yóò já sí ọ̀dọ̀ Èjìgbò. Àjìgbò dúpẹ́ lọ́wọ́ Èjìgbò TV. Òkè òkè níléeṣẹ́ yín ọmọ lọ o. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe kò ní bàjẹ́ fún yín.
Yóò lálẹ́ wù lágbára Ọlọ́run.
Kò ní bá.
Èjìgbò TV ò ní bàjẹ́ bí tá à ń sọ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Látòrí platform yóò lálẹ́ wù lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn fi wá hàn sáráyé tí gbogbo àwọn èèyàn fi ń rí nǹkan tí à ń ṣe. Lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fẹ́yìn náà o. Ibi tí ó ti dá dé kò ní dàrú ńbẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé, àmọ́ rírì yín o. God bless you, sir.